QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí. Ayé gbẹ̀ngbẹ̀, kó tó di pé a máa lọ, ẹ jẹ́ àkọ́kọ́ kí n wo àwọn fans wa ní Qatar. Tẹ́ bá kí wọn tán, a máa gba bẹ̀ bọ́ sórí àwọn ti Nàìjíríà.
Ṣé ká fi èdè Qatar kí wọn, ká fi language Qatar?
Ẹ mọ́mọ́ kó bára yín, ayé gbẹ̀ngbẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa ń wọ́ra yín sí rìn nìyẹn o. Tọ́ba wá ní ẹ máa fi tì yàn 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 kí àwọn ń sìn lágbára náà sọ Qatar o.
Ẹ ti kí wọn náà nìyẹn.
Ẹ kọ́kọ́ kí gbogbo àwọn fans wa ti ń bẹ ní Qatar pé wọ́n ṣe o, wọ́n kú ìfẹ́ wa. Mo rí pé bí wọ́n ṣe ń gbé mi káàkiri ń ta wọ́n sí wa lórí fi ẹ̀ monitor gbogbo àwọn kìíní yẹn.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn QH Radio family fans tí wọ́n wà ní Qatar pátápátá wọn, pàápàá jùlọ àwọn tó wà nílé olóúnjẹ Nàìjíríà yìí pátápátá la kí pé ẹ ṣé o. Ìsinsin lóòótọ́ láti máa kí n pé ẹkú ìfẹ́ tí ẹni tí lè ṣe.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣẹ̀ wá fi hàn wá.
Fi hàn wá pé yes, òótọ́ ni, ẹni fẹ́ nú pátápátá àti ìfẹ́ láti ọwọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Fi hàn wá sí ẹgbà tí Alhaji Quadri tí wọ́n wà ní orílẹ̀-èdè Qatar àti gbogbo ohun tí àti gbogbo ayé tẹ́ ẹ gbé wọn jẹ, gbogbo first class. Orí àwọn táwọn ẹgbẹ́ ẹ̀já wa ní pé ṣáyé first class, second class, àbáyé lower class,
Ayé first class ni.
Adúpẹ́ pátápátá lọ yín pé gbogbo bíkíbi tí gbogbo yín tí ẹ ti mú tí ẹ ti nára pátápátá, lọ́ba òkè yóò pèsè fún yín nílọ́po ìlọ́po.
Àmín o.
Àbòdé ní tomi ọlọ́sà lágbọ́rọ̀ Ọlọ́run, ilé àtọ̀nà yín kò ní gbẹ láṣẹ Èdùmàrè. Adúpẹ́ o, àmọ́ rírì yín. Lórúkọ mi Ayébọ̀bọ̀, lórúkọ DJ Babs àti lórúkọ Àdùfẹ́ Akéwì là ń kí yín pé ẹ ṣé o, ẹ kú ìtọ́jú gbogbo wa, ojú òní tì yín láṣẹ Èdùmàrè. À ń padà bọ̀.
Mo sọ fún mi, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, a ṣe ní tòkíní tòkíní bàbá dúdú ẹ̀bà lájẹ ẹ̀bà ni.
Mo tẹ̀lé bí tẹ̀ gbà pé dáńkà tàbí orí kan tó ju ọ̀nà òjé.
Ibi ẹ ti ń tẹ̀kọ́ àtúmí lù.
Wọ́n á kiri ẹ̀kọ́ àkójọ.
Tó bá di October 1st, wọ́n máa ṣe Independence Day. Wọ́n ní kí n sọ fún yín pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ ṣe meeting, ta lẹ́ fàkalẹ̀ tí ó tẹ̀lé mi wá.
Wọ́n ṣe bẹ́ẹ̀ lè ṣe o.
DJ Babji, ẹ lọ ṣe meeting o.
Wọ́n ṣe bẹ́ẹ̀ lè ṣe o.
Táǹtì àgbẹ̀ bá dẹ̀ wá wípé fún mi nìkan ló mìíràn ní ọjọ́ fún mi náà kí mi náà.
Àbí o.
Ẹ̀yin náà gbọ́dọ̀ pé ọkùnrin méjì lọ́wọ́ mi, ọkùnrin kan lọ́wọ́ ẹ̀kọ́ lọ. Ìyẹn kú sáré ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Mo kí middle president Mr. Lateef, ẹ ṣé gan ni, ẹ kú ètò. In fact, ṣe rí tó bá jẹ́ pé bí àwọn Nigerian diaspora ní Qatar ṣe ń ṣe, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni gbogbo àwọn nígbò tó wà lágbàáyé ṣe ń ṣe, Nàìjíríà ò bá dá. Ṣùgbọ́n ṣé àwọn Nàìjíríà embassy tó ń bẹ ní Qatar, òun ni tá a bá wí àkú, tá a bá wí ọ̀run là ń lọ. Wọ́n ṣe nǹkan kan tí ò dáa. Àwọn Nàìjíríà embassy tó ń bẹ ní Qatar, wọ́n ṣe nǹkan kan tí ò dáa. President Nàìjíríà dé Qatar, kápẹ́ wọ́n dé lẹ́nìí, èmi dé lọ́jọ́ kejì. Ṣùgbọ́n ìgbìyànjú àwọn nídò ní Qatar kò kéré rárá, especially president wọn Mr. Lateef. Kò sí tá máa gbọ́ nípa ọmọ Nàìjíríà tá bá ń sùn lóru wá dìde. Wọ́n mọ iṣẹ́ wọn níṣẹ́, wọ́n mọ ojúṣe wọn gẹ́gẹ́ bí middle president. Tinubu dẹ̀ wá sí Qatar, embassy ò dẹ̀ jẹ́ kán meet middle president. Gbogbo bíbẹ̀ yẹn ṣe lọ, mo sọ fún ọmọ ní gbogbo tó lọ ni mò ń rí, mo dẹ̀ ń wò. Ṣùgbọ́n ìpàdé dorí ètò. Nígbà tí president bá wá sí country kan, kì í ṣe àwọn nídò, àwọn ní bí head of community, àwọn ni wọ́n mọ gbogbo ọmọ Nàìjíríà tó wà ní kọ́nàkọ́nà ìlú yẹn. Wọ́n jẹ́ káàrẹ́ ó meet Mr. Lateef. Ibi táwa nọ́mbẹ̀ ni pé ẹ̀yin embassy tẹ́ wà ní Qatar, ẹ wá gbogbo ọ̀nà láti jẹ́ pé kí àjọṣepọ̀ wà láàrin ẹ̀yin àti nídò. Ẹ jẹ́ kán máa gbọ́ tó bá yẹn kán gbọ́. Ǹjẹ́ ẹ̀nù fún wọn ní tí problem bá wà nìkan náà máa ń pè nídò, tí àǹfààní bá dé láti Nàìjíríà.
Kì í ṣe Qatar nìkan, lórílẹ̀‐èdè Ghana àtàwà ẹ̀gàn.
Kò ń ṣe Qatar nìkan.
Bẹ́ẹ̀, lórílẹ̀‐èdè Ghana àtàwà ẹ̀gàn, àìmọye táwa náà ti rí. Tó bá dé pé tí problem bá dé,
Wọ́n á pè nídò.
Tí problem bá dé ní Ghana, wọ́n máa ń mọ̀ pé àwọn Nàìjíríà tó wà ní Ghana, wọ́n lẹ́yìn oríṣiríṣi ẹgbẹ́.
Nígbà tí problem bá dé. Ṣùgbọ́n táǹfààní bá yọ.
Àǹfààní ibẹ̀ bá yọ, ẹ̀ ní ráwọn embassy kan pé ẹnì kankan. Ló ṣe máa ń jẹ́ pé kò kí n wù mí kí n lọ sí Nàìjíríà embassy tó wà ní Ghana, kò wù mí rí kí n lọ bẹ̀.
Ǹjẹ́ ẹ̀mí kí wọ́n níbi kíbi ni o.
Torí pé wọn ò wúlò.
Ṣé wàá rà àwọn tó jẹ́ nídò ní Qatar, wọ́n operate nígbà tó jẹ́ pé àwọn ní president ìlú yẹn. Àwọn ò kì í gbọ́ pẹ́nìkan ní problem. Mr Lateef àti débẹ̀, tó bá gbọ́ pọ́lọ́pàá mọ́ ẹnìkan, wọ́n ti ní legal team. Kódà tó bá fẹ́ dìbò, wọ́n ṣe débi pé online náà ti ń dìbò. Wọ́n ṣe débi pé mi ò ní passport ò ṣẹlẹ̀, nídò jà fún passport fúnra wọn. Wọ́n fẹ́ gbọ́ pé ọmọ Nàìjíríà kí passport ẹ̀ expire, abẹ́nìkan ò ní passport. Nídò dúró gẹ́gẹ́ bí ìyá àti bàbá. So akínyẹ Mr Lateef, ẹ kú iṣẹ́ takuntakun, torí pé wọ́n lẹ́nu tó bá ṣe dáadáa ó yẹ ká kí.
Káàkiri iṣẹ́.
Bí Mr Lateef ṣe gbọ́ pé mo ti wọlé báyìí, ibi iṣẹ́ náà wà, wọ́n ń bọ̀ straight away ni wọ́n hàn wo bí wọ́n ṣe tóbi tó. Bákan náà, mo kí ẹ̀ tó dàbí campaign manager wọn. Ah, ẹ̀gbọ́n yẹn náà try gan. Àwọn ní aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BTN Entertainment ní Qatar. Àwọn náà máa ń gbé àwọn Davido wá sí Qatar, àwọn náà máa ń gbé ọ̀sàsù wàhálà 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 wàhálà. So mo kí ẹ̀gbọ́n BTN, orúkọ tó mọ̀ wọ́n sí nìyẹn, BTN Entertainment ní Qatar. Lágbára Ọlọ́run, tó bá di October, ẹ̀ tẹ́ bá fà kalẹ̀ pé yóò lọ àjọ̀dún náà ní lágbára Ọlọ́run. So mo kí yín o, BTN Entertainment. Bákan náà, mo kí Honourable, ẹ̀gbọ́n yẹn náà try, Honourable ní Qatar. Orúkọ tí wọ́n Honourable, Honourable, Honourable náà la máa ń pè wọ́n. Mo dẹ̀ kí àáfàá, àáfàá lórúkọ tí wọ́n, àáfàá lórúkọ tí wọ́n o, àáfàá lórúkọ tí wọ́n. So gbogbo ẹ̀yin tẹ́ wá ṣùgbà wa pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ṣùgbà wa pátápátápátá, ah, akíyìn o, akíyìn, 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 akíyìn. Gbogbo ẹ̀yin Qatar fans pátápátá yẹ́nyẹ́, gbogbo yín la. Ok, mummy wa Mrs Abibat, ẹ ṣé gan mummy. Ó dà, tá a bá ti parí ètò máa pè é mà. Ẹ ṣé mà. Ibi tá a lọ ni pé àwọn ará Nàìjíríà, àwa ní sọ pé tí wọ́n bá wọ̀ Nàìjíríà rí bí Qatar ṣe ń lọ, bó ṣe wá gbọ́ pé Nàìjíríà máa gbà padà. Ǹjẹ́ ìwé ká tó dé, àwọn Nàìjíríà fans wa, àwọn náà tún yẹ organize sílẹ̀ Nàìjíríà. Ẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ àwọn fans tó wà Nàìjíríà, níbi tí Mr Afi tí wọ́n ti lead àti Mr Seun, wọ́n wá kó àwọn èèyàn sẹ́yìn. Ẹ̀ tó dúpẹ́ tí wọ́n náà separate. Mr Afi dúdú, wọ́n dúdú dúkẹ́ nílọ Àfikà yà change ọkọ̀ wọn.
Àwọn ń gbá 7.
Mr Seun.
Ṣe ń gbà lẹ́wọ̀n.
Ẹ̀ ń bẹ̀lẹ̀ wù 7 and 11.
Àwọn méjèèjì ń gbà.
Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn fans wa Nàìjíríà náà.
Lórúkọ gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ní QH Radio pátápátá o, lórúkọ mi Ayébọ̀bọ̀, lórúkọ DJ Babjé, lórúkọ Àdúfẹ́ ilé Akéwì pátápátá là ń kí gbogbo QH Radio family ní Nàìjíríà fún ohun takuntakun tí ẹ ṣe, fún ìfẹ́ tí ẹ fi hàn sí ilé iṣẹ́ wa, torí tẹ́ bá ti fẹ́ hàn sálàyé kan dé gbogbo ala.
Gbogbo wa ni o, gbogbo wa ni.
Pàápàá jùlọ fún appreciation award tẹ́ ẹ present fún
Bẹ́ẹ̀ni.
For sharing with us your free time busy schedule. This was a great privilege. Thanks for your commitment. Pátápátá la kí lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ fi àwọn èèyàn-
Kí Comrade Sowore.
Àwọn èèyàn ní Àlàjì àbí Sowore o ní à Sowore ń pé àwọn tí oníjẹ̀gbọ̀nlẹ̀gbọ̀n akí Comrade ọmọ ilé Sowore náà. Ṣe rí case Mohbad yẹn, case Mohbad yẹn, àwọn kìnìún ẹ ṣọ́ra fún Sowore o, ẹ sọ Nàìjíríà lọ́wọ́ abo ni àkọsí ní òṣèré wa. Wọ́n ní Sowore ń dábọ̀ nínú ọ̀rọ̀ Mohbad. Ṣe rí Comrade ọmọ ilé Sowore, ẹ má jẹ́ ká treat ọ̀rọ̀ Mohbad. Ẹ lè máa dì pẹ̀lú wọn, ẹ lè pè wọn lórúkọ tó bá wù yín nípa ti Mohbad, but politician ni. Ìgbà tí mò ń bọ̀ sí mo dé, ṣe ebi mo pàdé Ganduje.
Ganduje ní airport.
Mi lè torí pé àwọn kan ń bú Ganduje àti kójá Haúsá kí wọ́n á ní àníkíra wa. So akíkọ́ mi lọ́mọ ilé Sowore fún ìfẹ́ tí wọ́n fi hàn sí wa. Wọ́n dúró báyìí pé ah, àwọn máa rí kọ́ńdù kan tó kúrò níbí.
Àwọn èèyàn kan sùn gbogbo wọn ni, "Ah, aṣọ wà ní mọ́tò, aṣọ wà ní mọ́tò." Adúgbò lọkọ mi lọ́mọ ilé ṣòwò rẹ.
Gbogbo Nàìjíríà pátápátá, kí n pé ẹ ṣé o. Gbogbo Qatar, kí n pé ẹ ṣé.
Ẹ fi hàn wọn tó wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni ó ní.
Ọyẹ fi ẹ sún báyìí díẹ̀. Ẹ̀yin ti UK, ẹ̀yin ti Europe, ẹ lift ẹ̀ sókè díẹ̀ díẹ̀. Àwọn táwọn Nàìjíríà present nìyẹn o.
Present rèé o.
Àwọn Nàìjíríà fans ilé tó present nìyẹn o. Ẹ fi ti Qatar náà hàn wọ́n kí àwọn fans wa lè rí i pé ibi tá a bá ti gúnlẹ̀ sí báyìí.
Ẹ ṣeun ṣeun.
Ṣé ti Qatar nìyẹn?
Ti Qatar lélẹ̀.
Ilé tí Qatar filẹ̀ òun nìyẹn o. Ṣe é pé tọ́ka dúpẹ́ lọ́wọ́ wọn.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Adúpẹ́, adúpẹ́ pé òkun o.
Ẹ ṣeun.
Tó ibi táwa ń lọ gangan kó tó nípa máa yà síbẹ̀, ẹ jẹ́ kí a lóyún lóhùn, ẹ jẹ́ wọlé káyí bọ̀bọ̀ dẹ̀ ra yẹ̀sẹ̀gbẹ̀ kan jẹ́jẹ́ stikali, jẹ́jẹ́ stikali. Tó àdúgbò akéwì bọ̀ là ń lọ. Ìlọrin là ń lọ. Ah, Ìlọrin ṣáà ní tẹ̀ mọ́ mú pé ọ̀yà ó yẹ jẹ́ àlọ́.
Ẹ ṣé gan-an ni, ẹ kú ìtọ́jú wa, àmọ̀rè. Ẹ kú ìtọ́jú wa, àmọ̀rè. Gbogbo fans wa ní tilé tóko, gbogbo QH family pátápátá o, ẹ̀yin tiwa ní Qatar, ẹ̀yin tiwa nílùú Nàìjíríà, gbogbo yín pátápátá la kí o. Mo láwọn mọ rírì oore tẹ́ ẹ ṣe fún wa o. Àdúpẹ́, àdúpẹ́ pẹ̀ òkun. Ibi tẹ́ ẹ wá ti mówó tẹ́ ẹ fi gbàlejò sí wa, àgbọ̀n náà ò ní wọbẹ̀ lágbára Ẹlẹ́dùmarè ọba. Gbogbo ìtọ́jú tẹ́ ẹ ṣe fún wọn pátápátá láyé o. Ẹ ṣé, àdúpẹ́. Òkè òkè lẹ́múnú sí, òkè òkè lọ́wọ́ yìí ó máa lọ lágbára Ẹlẹ́dùmarè ọba. Bẹ́ẹ̀ bá ṣe ń tọ́ bá pò, bẹ́ẹ̀ tọwọ́ bọ wọ́lẹ̀tì, ẹ ò ní mú bànújẹ́ jáde o.
Àmín o.
Ńlá ni ó máa jáde.
Àmín.
Àfọyín oníṣòfò ńlágbára Ẹlẹ́dùmarè ọba.
Àmín o.
Gbogbo ẹ̀yin ti Nàìjíríà, adúpẹ́ o. Gbogbo yín pátá la kí o. Mr. Afi, Mr. Ṣeun, ẹnjìníà, gbogbo yín pátápátá la kí. Àwọn òun ẹ ṣe fún wa. Ilé yín á máa tòrò, ọ̀nà yẹn á máa dára lágbára Ẹlẹ́dùmarè ọba. Tó ń gbọ́ QH family pátápátá, bẹ́ẹ̀ ṣe fẹ́ kí QH Radio kó bàjẹ́ kó dàrú, ilé àtọ̀nà gbogbo yín náà ní dàrú lágbára Ẹlẹ́dùmarè ọba.
Àmín o.
Ọ̀rin ti yá o, ẹ̀sìn mi dé lọ rí òwe, ẹ̀sìn mi dé lọ rí òwà. Ìlọrin Àfọ̀njá, ẹ̀sìn mi dé lọrin. Ìlọrin Àfọ̀njá ti ń dẹnu dùjúyọ̀ álìmí tèmi ni. Ìlú tóbi tó ìwò lẹ́gbọ́, ẹ̀sìn lẹ́gùn lè bàbá tó bẹ́yìn lọ́mọ. Ẹni Àfọ̀njá bàtọ̀ òkè rárá. Sàwọ́lọ́tún amóye lọ́sìn yìí o, ẹ̀kínú lágbàjì ìkéwù ẹ̀yìn ké o. Ọmọ jífì kálámù, ajífì kálámù, àjífì kálámù, dámọ̀lẹ́kọ̀ọ́ àríṣe kọ́dúnkọ́dún o. Gbogbo àyídùn tí bá ń bẹ̀ nílé, mo ní ẹ máa gbọ́ dídùn ẹnu mi. Bí n bá kọ̀kọ́ já lọ́wọ́, gbogbo àyídùn pọ́ tí bá ń bẹ̀ ní ìkàlẹ̀ ẹ̀sùn tètè. Ẹ wọ́n máa gbọ́ tí wọ́n fi kóòkì láwọn abọ́ tó bẹ̀yìn lọ́mọ. Àyídùn pọ́ láyà ọmọ ṣọlẹ̀ dìdì àwọ̀ nínú ilé àwọn bàbá tó bẹ̀yìn lọ́mọ. Ẹkún wá búra bò ó bá dé gbọ́rí. Ẹkún wá búra bò ó bá dé gbẹ̀lẹ̀. Àyídùn pọ́ wá búra bò ó bá láyà nínú ilé àwọn bàbá tó bẹ̀yìn lọ́mọ. Ọmọ òpó kọ̀rọ̀ bí sí kọ̀rọ̀ bí sí o.
Ẹjẹ́ ara dúró.
Òpó kọ̀rọ̀ bí sí kọ̀rọ̀ bí sí. Torí kí ni mo ṣe kì í lọ́rí Àfọ̀njá o? Ní màmá mi ní Alájà Afusat Adéjọkẹ́ Ayọ̀dẹ́dù ọmọ Wọlábí àyàwó nígbà ọmọ wọn bíbí ìlú Ìlọrin ni. Ní ọjọ́ òbí rẹ̀ ń bọ̀ lọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Kí ló jẹ́ máa kí ní gbèjègbè ẹ̀jọ́? Ó máa fi kíkí wọn kì í sí ìhó wa. Happy birthday in advance.
Ah, ìkànnì tó wà létí yìí o. Ẹ tó rán mi létí.
Oníṣẹ́ náà ní Aláàjì Quadri. Lọ́jọ́ òbí sí ìhó wa.
Ó mà ti súnmọ́.
Ọjọ́ náà kẹ́yìn ọjọ́ náà, ìbànújẹ́ ò ní wọlé ọ̀yin lágbára ẹ̀rọ.
Àmín, àmín, àmín.
Àárọ̀ ọjọ́ òbí rẹ̀ ládé rẹ̀.
Àmín.
Òkú rẹ̀ nọ́gbẹ́jáde kò ní jẹ́ títí yóò.
Àmín o.
Àtàyà àtọmọ Lágbára Ẹlẹ́dùmarè ọba, ìbànújẹ́ wá kéré, ó wá tóbi, ó wọlé tó oyin wá o.
Àmín.
Wọ́n wá ti wù kẹ́ ẹ pẹ́ láyé tó, ẹ̀yin ò ní báwọn náà jà wérewére o.
Àmín o, àmín o.
Ẹ̀yin ò ní báwọn náà jà wàràwàrà.
Àmín.
Lágbára Ẹlẹ́dùmarè ọba, ikú ń pa wọ́n lọ́tùn, ó pa wọ́n lọ́sì, kò ní kàn yín àti gbogbo etí tí ń gbọ́ mi ní sáà kòkò oyó àti gbogbo olólùfẹ́ QH Family pátápátá o, àtàwọn òṣìṣẹ́ QH Radio. A ò ní ìrùkú wọlé, bẹ́ẹ̀ la ò ní ìrùkú jáde.
Àmín, àmín.
Lágbára Ẹlẹ́dùmarè ọba.
Àmín.
Lọ́kọ́ bá wá níta ní
Nígbà ọ̀rẹ́ rẹ̀ fi ṣe tí yóò.
Bẹ́ẹ̀ ni àdùfẹ́ o.
Ayé ìfẹ́ gbọ́ àmì ẹ̀.
Lóhùn tí wọ́n wí. Àdùfẹ́ eléyìí lóhùn tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrírí ọmọ ni QH Radio International Center lèmi kúkú ṣe é.
Bí ṣe máa ṣe, ẹ máa kéwì tó bá kàn yín o. Ẹ ti ní òsì wàhálà o.
Èmi ká làdùfẹ́ o. Àdùfẹ́ ló kẹ́wì dáǹsì yìí o.
Ah, ẹ̀yin èèyàn kú lélẹ̀kan sí i. Ọ̀rọ̀ tá a gbé wá, ó kàn yín, ó kàn mí o. Orí ìrìn ni mo wà tí wọ́n fi pè mí pé Wùmí ti sùn bàbá Mohbad o. Ah, ah. Mo ní àbí wọ́n ṣe ọ̀rọ̀ yẹn gbé fúnra wọn ni? Ṣé bí nǹkan tá à ń gbọ́ ni pé à ń palẹ̀ mọ́ fún ilé ẹjọ́ kòrónà tí wọ́n ti ní kóníkálukú wá wí tẹnu ẹ̀ nínú oṣù kẹta ọdún tá a wà yìí. Àwọn èèyàn dẹ̀ ti ń sọ̀rọ̀ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n lẹ́rìí pé kó tó di ọjọ́ tí ìjókòó kòrónà yẹn máa wáyé, wọ́n náà tó máa gbé nǹkan kan wá láti tó fi distract ìjókòó yẹn. Mo ní kò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n tuntun tá a gbọ́ ni pé wọ́n ní Wùmí ó sùn bàbá Mohbad. Mo wá bi wọ́n léèrè pé báwo ni wọ́n ṣe mọ̀ wípé Wùmí sùn bàbá Mohbad? Ni wọ́n bá tawọ́ sí mi. Àyè gbẹ̀ngbẹ̀ gẹ́gẹ́ bí àṣà wa, wọ́n bá tawọ́ sí mi, wọ́n fọwọ́dẹ̀ fún mi pé àwọn rí kà nínú ìwé ìròyìn Sahara Reporters tó jẹ́ ti Comrade Ọmọyẹlé Sowore. Wọ́n lálàájú ta fi ní kẹ́ ẹ sọ́ra fún Sowore nìyẹn. Mo ní èèyàn máa ń jọmọ ìyá méjì gan tó jẹ́ pé beliefs oníkálukú lè yàtọ̀. A ti fọ̀rọ̀ former governor Kwara State tí wọ́n tún jẹ́ senate president Bukola Saraki àtàbúrò wọn, ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n, ṣùgbọ́n political party ọ̀tọ̀ọ̀tọ̀ náà jọ ń ṣe. Pé mo súnmọ́ Comrade Ọmọyẹlé Sowore, èmi believe nínú justice. Àwọn lè má believe nínú ẹ̀, but èmi dúró sórí justice yẹn. Àjọṣepọ̀ mi àti wọn lórí level tiwa ọ̀tọ̀, lórí ti justice for Mohbad yẹn, a máa kọ̀yìn síra wa báyìí. So bó ṣe jẹ́ nìyẹn. Ó wá ló jáde nínú ìwé ìròyìn Sahara Reporters wípé Wùmí pé bàbá Mohbad lẹ́jọ́. Ah, ah. Mo ní ṣe ẹn tó jẹ́ ẹn táwọn èèyàn ń fura sí lóòótọ́ nípa àwa òkè lọ́daràn, but ó jẹ́ afurasí alákọ̀ọ́kọ́ tó bá ní gbogbo suspect kan kó wọn jọ, iwájú lọ́ọ́ kan fi Wùmí sí báyìí. Wọ́n lè má sọ pé òun ló pa Mohbad, ṣùgbọ́n suspect tó bá jẹ́ 300 ayé, number one ló iwájú ló yẹ kí Wùmí wà. Mo ní how come tí Wùmí àtúnfiwá ló fẹ́ pe bàbá Mohbad lẹ́jọ́? Wọ́n ní bá ṣe rí nìyẹn. Mo lókè ẹjẹ́ ń délé. Ǹjẹ́ kí nìkan tó wá pè wọ́n lẹ́jọ́ fún? Wọ́n ní bàbá Mohbad fi ẹ̀sùn kan òun wípé òun máa ń fi oògùn oorun sínú oúnjẹ Mohbad, pé tó bá dẹ̀ ti jẹ́ tán, ìyẹn kan máa sùn lọ bí ọmọ oṣù 3 ni. Wọ́n ní bàbá Mohbad ní òun ní wọ́n wá sọ fún wọ́n wá sọ kiri pé tó bá ti fún lóògùn oorun tán, òun á wá rìn lọ́lé, òun á padà wá lẹ́yìn ọjọ́ 3 sọ́jọ́ 4. Mo níṣẹ́ kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní tó sùn wọ́n fún nìyẹn fún ìbàlórúkọ jẹ́. Wọ́n ló ní wọ́n bà òun lórúkọ jẹ́ ni wípé wọ́n lòun máa ń fi oògùn oorun sí inú oúnjẹ Mohbad, pé kí bàbá Mohbad wá káwọ́ pọ̀nyìn rojọ́ nílé ẹjọ́. Tó àyígbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ rẹ o.
Ẹ ṣeun, Aláàjì. Ní ẹ̀kan sí, kí n máa fi àsìkò yìí kí gbogbo àwọn kí oṣù tó fàmì pátápátá pé ó tójọ́ mẹ́ta díẹ̀. Àní ká máa kí wọn pé a kó àsìkò yìí, àní ká máa kí wọn ní kíbi tó bá wà pé ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín, àmín, àmín.
Àdúpẹ́ lọ́wọ́ fún ìfẹ́ tí wọ́n ní sí iléeṣẹ́ pátápátá. Lágbára Ọlọ́ọ̀bá kí Ọlọ́run nípa náà fi àárín gbogbo.
Àmín o.
Ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, wọn náà ni ohun tẹ́ kọ́kọ́ sọ pé distraction.
Ni màá kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Kò dẹ̀ sí gbogbo ọ̀nà tí Wùmí àti àwọn team ẹ̀, torí Wùmí náà ní team.
Ok, bó ṣe ní team nígbà táwọn Chelsea ń kojú Tottenham.
Wùmí náà ní team àtàwọn family team.
Ok.
So tó wá jẹ́ pé apá bí wọ́n fẹ́ gbà yọ nìyí, wọ́n lè distract ohun tó ti wà nílẹ̀, torí ohun tó wà nílẹ̀ pọ̀ gan. Prime Boy òun dúró lórí pé kíkọ́ ti resume, kóun wá fèsì òbí, kóun sọ tẹnu ẹ̀. Ká lè má ṣe gbàgbé ọ̀rọ̀ tí Wùmí ti sọ wípé ká má máa play ọ̀rọ̀ Prime Boy mọ́. Àbí sọfẹ́ jẹ́ kí ọkọ òun kó win ọ̀rọ̀ ní tó fi play ọ̀rọ̀ Prime Boy.
Pé torí ọ̀rọ̀ tí Prime Boy ń sọ, ó lè lọ favour Ọkọ òun, bẹ́ẹ̀ ni.
ọkọ òun. Káwọn mọ̀dẹ̀ máa gbàgbé àwọn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tí Spending náà ti gbọ́n sọ pé gbogbo àwọn máa sọ̀rọ̀ ní court. Ìtọ́rẹ̀ fi mú Prime Boy, Spending tàbí appear ní court, ìyẹn ti sure pé àwọn Naira Marley náà wọ́n máa wá sí court yẹn, torí káwá gbàgbé pé Naira Marley náà sọ wípé gbogbo owó tó ń san sí account Mohbad, account ya gbogbo owó Mohbad Tó san account ya Mohbad, ìyá Account ya Wùmí lówó ń lọ.
tóun ń san. Ìyá Wùmí, bẹ́ẹ̀ ni. Àtàbúrò rẹ̀.
Ìyá Wùmí.
Bẹ́ẹ̀ ni.
Káwọn má ṣe gbàgbé pé Mohbad náà, Naira Marley ti sọ ọ́nú ọ̀rọ̀ rí pé nínú fídíò wípé tó bá jẹ́ Wùmí ni, jẹ́ kó máa lọ sílé ìyẹ́ ẹ̀. Ó fa conversation pé tó bá jẹ́ Wùmí ni, jẹ́ kó máa lọ sílé ìyẹ́ ẹ̀, gbogbo ẹ̀ máa jáde o.
Àwọn ètò ẹ̀bùn Naira Marley gbà yẹn, wọ́n ní fídíò tó ṣe yẹ pé fake ni, kò wọ́n ní kò rí.
So tó a fi mú Wùmí láti pe bàbá Mohbad lẹ́jọ́ fún defamation of character, fún ìbanilórúkọ jẹ́, á jẹ́ wípé àwọn tá a máa pè fún ìbanilórúkọ jẹ́, wọ́n ti pọ̀ gan lórí ìlànà yẹn o.
Mo lè àtúbọ̀ rẹ̀ báyìí.
Ní tó bá fi mú Wùmí pé bàbá Mohbad fún ìbanilórúkọ jẹ́, kó náà má ṣe gbàgbé pé òun náà ti sọ ọ́nú ọ̀rọ̀ rí pé bàbá Mohbad ló pa Mohbad o.
Wọn náà ti sọ bẹ́ẹ̀ rí.
Ó ti sọ ní bẹ̀rẹ̀ rí pé bàbá Mohbad ló pa ọmọ, nígbà tí bàbá Mohbad dúró lórí pé kì í ṣe Naira Marley ló pa ọmọ òun. Òun náà ti sọ ọ́nú ọ̀rọ̀ rí pé bàbá Mohbad bóyá ó ń gbowó lọ́wọ́ àwọn Naira Marley ló sọ pé kì í ṣe Naira Marley ló pa ọmọ ní ìwà bàbá ọmọ tóun rí.
Àwa ò ní tí ì gbọ́ kankan nípa ìjà ńgbà yẹn.
Mi ò tí ì dúró lórí ọ̀rọ̀ pé ó ní pé wọ́n sọ pé òun fi ògùn sórí.
Ẹ tí ì débẹ̀ yẹn rárá.
Ṣe wọ́n látẹ̀yìn, ó wà ní record. Gbogbo tó ń kó bàbá Mohbad lẹ́jọ́ pé ọ̀rọ̀ ẹgbẹ́ ọ̀rọ̀ ti ju gbogbo eléyìí lọ o.
Ọ̀rọ̀ ti kọjá level yẹn.
Tó bá rò bẹ́ẹ̀ pé coroner inquest wọn ní open, wọ́n máa reopen. Àwọn tí wọ́n dẹ̀ fẹ́ jẹ́jọ́, gbogbo wọn ti wà ready, tí ò dẹ̀ sí tí ó ṣe wọ́n. Kí ló kí bàbá Mohbad lẹ́jọ́ fún? Ojú ò tiẹ̀ tí àwọn òde lè rí gbóná tó yẹ pé kò jáde léere, kò lóbi ire. Wùmí ò jáde léere, kò lóbi ẹ tó bá jáde léere pẹ̀lú gbogbo tó tiẹ̀ ń ṣẹlẹ̀ yìí. So Wùmí lè jáde láti pe bàbá Mohbad lẹ́jọ́, ṣùgbọ́n òun lè jáde láti ké gbajà ikú tó pa ọkọ ẹ̀. Wọ́n fẹ́ mọ ìdí ikú tó pa ọkọ ẹ̀ àti tó ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀. O ò jáde fún yẹn kó ké gbajà yẹn.
Ayé ẹ gbà mí o.
Pé ikú tó pa ọkọ ẹ̀, wọ́n fẹ́ mọ̀. Gbogbo bí ogunlọ́gọ̀ rẹ̀ ṣe ń jáde tán pariwo àwọn fẹ́ autopsy, àwọn fẹ́ mọ ikú tó pa Mohbad. Ìwọ tó jẹ́yàwó Mohbad, ìwọ ò jáde kó pariwo autopsy rí.
Owó tí ẹ sọ nípa kínní.
DNA test wọ́n ń béèrè látọ́lé látijọ́ yìí.
Kò tí ì yanjú.
Kò jáde kó o ṣe yẹn. So bàbá Mohbad tó pẹ̀lẹ́jọ́ nísìnyí, mo dẹ̀ pé ìyá Mohbad náà ti gbọ́, so inú ìyá Mohbad náà máa dùn pé wọ́n ń pe bàbá ọmọ lẹ́jọ́.
Ìbọn tiẹ̀ ti ní kì í ṣe ìmọ̀ àwọn náà bí Mohbad fún.
Àdúrò àwọn làwọn sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo ayé ò bá wọn gbà bẹ́ẹ̀, àwọn sọ tẹnu tàwọn ni. Náà tó wá pe bàbá Mohbad lẹ́jọ́, kí ló pò wọ́n lẹ́jọ́ fún? Wípé wọ́n sọ wípé oògùn oorun sóúnjẹ Mohbad.
Bí wọ́n wá rìn lọ nílé tó bá ti fún jẹ tán.
Ṣé bàbá Mohbad ló ṣé wọ́n sọ wípé Wùmí máa ń fi òjò oorun sọ, àbí bàbá Mohbad sọ wípé Mohbad sọ fún àwọn?
Ok, ọ̀rọ̀ tẹ̀ ń sọ tún ti ń yàtọ̀ sí.
Ìyàtọ̀ wà ní pé mo accuse Wùmí o wípé ó ṣe fọ́mọ mi nì.
Àti pé Ok, ọmọ mi sọ pé
Mi sọ wípé ó máa ń ṣe ni. Kí ló dé mọ́rọ̀ yẹn wá ní látàrí pé Nínú kọ́mpánì tẹ́ ẹ wà, ọkùnrin tó lọ mọ́ ń sùn tì.
Níwájú yóò yàrá kojú síra wọn.
Ní tí girlfriend ẹ̀ dẹ̀ dé bẹ́ẹ̀ ní mọ́ bẹ́ẹ̀.
Ok, ọ̀rọ̀ ní ilẹ̀ tó lọ́wọ́ adé tí yẹn.
Ìyẹn lọ sọ fún Mohbad pé tíyàwó ẹ máa ń ṣe ní.
Ok. Wùmí lọ sọ̀sọ́dọ̀ ọkùnrin kan.
Sọ́dọ̀ ọkùnrin kan.
Girlfriend yẹn wá ká.
Ẹ wá ká mọ́ bẹ́ẹ̀.
Wọ́n wá rò pé ìwọ.
Ìwọ, yes.
Ok.
Ohun tó mú Mohbad lọ fẹjọ́ sùn abẹ́ nìyẹn pé
So if not, Mohbad gan ò ní gbọ́ sọ̀rọ̀ yẹn.
ó kò ní gbọ́ sọ̀rọ̀ yẹn o. Torí òun ní pé ògo náà fi sínú oúnjẹ fún kóun sùn kó fi lọ ṣe ohun tó fẹ́ ṣe.
Ok. Gẹ́ẹ̀tì bí yẹn ló fi ìbínú sọ fún Mohbad.
Ló fi sọ fún Mohbad.
Ọ̀rọ̀ yẹn agbọ́ níbẹ̀ yẹn lóòótọ́, agbọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀ ti pẹ́ o.
Ibi tẹ́ tó gbé wa rè yìí.
Sọ ní tó ń pe bàbá Mohbad lẹ́jọ́ fún ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ o. Kì í lè ṣe bàbá Mohbad ló jáde pé báyìí báyìí ní tó mẹ́ sọ fún un. Àìmọye tó tí Mohbad sọ fún bàbá ẹ̀ tó ń sọ jáde nígbà yẹn tí àwọn tó táwọn ẹ̀rọ rọ́bìṣì dànù pé rọ́ọ̀nì. Nígbà tó sọ̀rọ̀ pé Mohbad sọ fún ẹ pé tí Mohbad ti dáná fóun, pàápàá jùlọ Indomie, ó máa ó dà pé Mohbad náà láìkí Indomie.
Ó lóru bẹ́ẹ̀.
Bí iye rẹ̀ bí ṣe láìkí ẹ̀bà àtẹ̀gúsí.
Ẹ má jáwọn èèyàn gbọ́ bẹ́ẹ̀, ẹ má tó àṣírí yìí wá sí.
Àwọn ti gbọ́ná ẹ̀bà àtẹ̀gúsí ni adé láti gbà lọ́sàlẹ̀ bá mi ẹ̀bà àtẹ̀gúsí ọlọ́run pọ̀ àtẹ̀gúsí kò sí wàhálà. So wọ́n ní tó bá ti fi ògbó omi sóúnjẹ báyìí ni Wùmí máa ń jáde lọ ṣe àṣemọ́. Mohbad dẹ̀ fi lọ bàbá ẹ̀ ní tó fi mú fi lọ bàbá ẹ̀ gbà yẹn, ìyá Mohbad ò tí ì wọlé tí Mohbad gbà yẹn ni o. Kò gbọ́dọ̀ gbà yẹn
Ok, kò tí ì mú mọ́ra.
kò tí ì mọ́ra yẹ́ ẹ̀rù bá fún ọ̀rọ̀ lọ. Ó lè fi lọ bàbá ẹ̀ gbà yẹn bọ́ àgbàgbọ́.
Ok.
Ìgbà tí bàbá Mohbad jáde tó sọ wípé Mohbad fẹ́ ju ọmọ sí Tọ́mílà Bridge àtìyàwó ànírọ́ ni.
Ok. Ok.
Bọ̀ nígbà tó jáde nínú ọ̀rọ̀ àwọn Spending àti Prime Boy láṣẹ ń gbà pé òótọ́ mọ̀ ni bàbá Mohbad sọ. Bàbá yìí sọ̀rọ̀ pé òun rẹ́jẹ̀ lórí bẹ́ẹ̀. Àgbọ̀rọ̀ yẹn gbọ́ o, àkàkú.
Àkàkún. Àkàkún gbà yẹn. Àwọn bí
Nígbà tí Prime Boy wá sọ wípé kí ni ẹ̀jẹ̀ ń ṣe lórí bẹ́ẹ̀?
àwọn
Ṣọ́nà ṣé ẹ̀jẹ̀ tí Mohbad gbé wá láti táwọn ti jà lọ́dọ̀ tún gbé wá sínú ilé tó fi wà lórí bẹ́ẹ̀. Ní ìwà bàbá Mohbad dẹ̀ dárúkọ ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀ nígbà tó wọlé kó òun rẹ́jẹ̀ lórí bẹ́ẹ̀. Prime Boy náà dẹ̀ tún tún ọ̀rọ̀ yẹn sọ wípé kí lẹ̀jẹ̀ ń ṣe lórí bẹ́ẹ̀. Ṣé tí Mohbad bá ní àpá láti ibi tó ti ṣe ṣe
ṣe ẹ̀jẹ̀ yẹn ṣé ó sàn dé láti ṣó?
lórí bẹ́ẹ̀ nínú ilé lórí bẹ́ẹ̀ ni ṣé bí òtútù rẹ̀ kan gbé lọ. Sọ gbogbo tí òbí gbé kalẹ̀ olóòtú gbọ́dọ̀ táwọn ẹ̀ ti sọ àti táwọn àmọ́ tá a máa gbọ́ kí coroner inquest kó tó open.
Ṣé pé
Distraction ni gbogbo nǹkan tí Wùmí ń ṣe àtàwọn tíìmù ẹ̀ wọ́n dẹ̀ ti fail. Gbogbo tí wọ́n ṣe kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀.
àwọn ibi tẹ́tí ẹ̀ gbéra
Níbi tọ́rọ̀ dé lónìí kò sí ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ pé òṣù bàbá Mohbad sí court. Support tó pé òṣù ẹ̀ sí court pé ẹ bóyá ó mọ̀ bẹ̀rẹ̀ tó fẹ́ pa ọlẹ́ ọmọlẹ́ ká mọ́ bẹ́ẹ̀ ni. Gbogbo tó bá lọ sún bàbá Mohbad fún bàbá Mohbad ti ní followers ju pé kó o kàn convince àwọn èèyàn pé báyìí ló ṣẹlẹ̀.
kọ́lẹ̀ fọ́lú ẹ̀.
Àwọn ọlọ́pọlọ ló ń tẹ̀lé bàbá Mohbad. Àwọn tí ò lọ́pọlọ náà ni àwọn ní followers Wùmí àti ya Mohbad àti ya Wùmí gan ẹsẹ̀
Mo pàdé ẹnìkan ní wọ́n ń pè bẹ́ẹ̀ ní pẹ́ kàtà, ibẹ̀ ló fáyìn jù ní kàtà. Bẹ́ẹ̀ yẹn ṣe rí mi, wọ́n ti ń ṣe àwọn bí oró kàtà ń bẹ̀ ni. Ẹgbẹ́ bá nàka sí mi láàrin ìgbẹ́ ẹ̀gbọ́n tí mo tọ́jú ẹ já sí.
tó ti ń lòlù
Lẹ́gbẹ́ bá nàka sí mi pé èmi àtàwọn tí wàá dẹ̀jọ́ dúró. Bàbá ní ẹ̀gbọ́n táwọn àtàwọn ayébọ̀bọ̀ àti gbogbo àwọn DJ Babs kankan yẹn tí wọ́n máa ń sọ̀rọ̀ against Wùmí nìyẹn. Àwọn táwọn olúwa ṣẹwọ́ sí wọn pé kan wá. Wọn á rí pé ẹ̀mí mọ̀ká sálàjì ṣé kò sí àwọn aláàjì fọ́ǹbù gan, kí làlájì ṣe? Wọ́n máa ń sọ̀rọ̀ against Wùmí. Wọ́n ní pé Wùmí ṣe kíni? Wùmí ò pa Mohbad náà. Wọ́n níṣẹ́ wá gbọ́ lẹ́nu tí wọ́n ní pé Wùmí pa Mohbad ni.
àbí
Ẹ báwọn àtàwọn ayébọ̀bọ̀ DJ Babs kankan tí wọ́n ń sọ̀rọ̀ yẹn bí è pé wọ́n fẹ̀sùn kan Wùmí ni náà. Bọ̀gbà tí mo á rẹ̀ gbọ́n yẹn, wọ́n ti yó, wọ́n ti mú tí yóò bí tọ́ wa. So máa sọ fún ọtí wa pé kò sí bá ṣe fẹ́ ṣe.
bẹ́ẹ̀
Téèyàn bá kówó dání báyìí tó ń pẹ́ fáwọn èèyàn, gbogbo èèyàn ò lè gbà tiẹ̀.
bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Báwọn kan bá ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ayé gbẹ̀ngbẹ́ ṣé o, wọ́n lẹ ti kówó dàdúgbò wa o, wọn kà lè lọ àárín sí kí wọ́n ni.
bẹ́ẹ̀
Ẹ wà mẹ́rẹ̀ ní Máa sọ fún ọtí wa pé alákọ̀ọ́kọ́ ẹni tí yó ọdún ohun tó wà nínú ẹ̀ náà lọ ti ń pa bá pẹ̀lú tó ń sọ, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Bẹ́ẹ̀ sọ́sẹ́ lómi.
Àwa àtòsẹ́yìn justice, kò ń ṣẹ́yìn bàbá Mohbad látòsí o.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin justice ni bí ọ̀rọ̀ wọn bá gbọ́dọ̀ máa sọ pé yín tá à ń ṣe kì í ṣe nípa àmọ́ Mohbad rí, ṣùgbọ́n kó mọ́ àmọ́ mẹ́ta tó ṣẹlẹ̀ sí.
Tá a tún ṣẹlẹ̀ sí. Mo wá clear fún màá yẹn, mo ní a sì lẹ́yìn bàbá Mohbad o, a wà lẹ́yìn justice for Mohbad ní o.
Kí ló pa Mohbad làwọn wà lẹ́yìn.
Ìta fẹ́ mọ̀ nìyẹn.
Gbogbo tí wàá ti bàbá Mohbad ẹjọ́ nípò kò kàn á wá.
Tó bá lọ jẹ́ pé Wùmí ló ń béèrè fún justice, ó mì pé ẹ̀yìn Wùmí
Náà la máa tò sí nìyẹn torí pé ó fẹ́ mọ ikú tó pa ọkọ òun.
expectations tiwa dẹ̀ ni pé àti Wùmí àti bàbá Mohbad àti ìyá Mohbad, line justice for Mohbad ló yẹ kájọ wà.
Lóye kan jọ wà, ṣùgbọ́n Wùmí àti ìyá Mohbad ẹ̀yìn ti sún kúrò lọ́wọ́ rẹ̀.
Ó wáyé àwọn ò tí ẹ̀ sùn mọ́bẹ̀ débi pé wọ́n kúrò.
Ẹ̀wọ̀n ẹ̀ tí wọ́n àsọ̀rọ̀ ń pa ẹ̀. Wọ́n àti sọ̀rọ̀ ń pa ẹ̀ rí.
Ó wá yà wá lẹ́nu pé ìyá tó bí olóògbé àti ìyàwó ẹ̀ i méjì, ìyàwó ìyá ẹ̀, àwọn ò tiẹ̀ lọ ní line justice.
Bẹ́ẹ̀ni,
Bóyá torí pé bàbá yẹn ló wá mọ ìyà tó jẹ, bóyá yẹn ló fà tí bàbá ṣe rò pé nítorí òun ò ní kúrò láì yẹn.
tó jẹ lórí ọmọ tó dẹ̀ mọ tóun rí níjọ́ tó mọ́kú tó ń débẹ̀ tí bàbá sọ pé lọ́ọ̀yà lòun bá.
Ṣùgbọ́n tó múnú mi dùn ni pé ká tó kúrò mẹ́, ẹ̀gbọ́n yẹn wá padà join justice for Mohbad. Àwọn lẹ́gbọ̀n mi mọ̀ pé bó ṣe rí nìyẹn. Èmi ló bá bọ̀ wá ti ń bínú tó ń sọ̀rọ̀ yẹn, mo rò pé wọ́n hate Wùmí ni. Mo ní sáyé bọ̀bọ̀ ọmọ Wùmí rí ni.
Èmi ò mọ Wùmí rí, mi ò mọ Mohbad rí, mi ò mọ ìyá Mohbad rí, mi ò mọ bàbá Mohbad rí. Wọ́n tó pa ọmọ yẹn látàrí pé bá ṣe gbọ́ pé wọ́n tún ṣẹ́ ọrùn ẹ̀ nínú pósí.
Inú mi wá dùn pé ká tó kúrò, ẹ̀gbọ́n bí bàtà lè yẹn gba Jésù, ẹ̀gbọ́n yẹn ní àṣìbúṣe jẹ́ nìyẹn. Wọ́n ní láti èmi lọ, àwọn náà ti join justice for Mohbad. Ibi tí mo lọ ni pé ìwà la fi bá wọn sọ̀rọ̀, a ṣe girigiri.
Bẹ́ẹ̀
Ẹ̀yin èèyàn, lórí ọ̀rọ̀ tí Wùmí pé bàbá Mohbad lẹ́jọ́ fún, kí lẹ rí sí o? Ẹjá fún èèyàn méjì láàyè.
inú mi dẹ̀ dùn èyí tẹ́ ọkọ̀ sọ àlàyé ní distraction yẹn ó ní Wùmí gbé jáde àtàwọn tíìmù ẹ̀. Ẹ jẹ́ ká wà we distract bàbá Mohbad.
Distraction ni, because corona ti ń súnmọ́.
Wọ́n ti distract bàbá Mohbad, ó máa distract àwọn tá à tẹ̀lé bàbá Mohbad.
Tá à ń sọ̀rọ̀ pé justice.
Justice làwọn ń lé. Ó lè dọ̀la torí bí ẹ ṣe máa ń sọ àlàjì ènìyàn máa jẹ́ o. Ó lè dọ̀la kí bàbá Mohbad sọ pé àwọn kí pé ṣe bọ́ mọ́ òun ni àwọn ò ṣe ẹjọ́ mọ́. Ṣùgbọ́n bàtà wájọ́ sí àwọn adó lórí pé lóòótọ́ ilé ti kúrò nìyẹn, ṣùgbọ́n o àwọn táwọn wá justice fún Mohbad àwa ṣì wà lórí géèmù pé justice làwọn wá.
Ok, ẹ̀yin náà ti kúrò nìyẹn. Pé bí bàbá ẹ̀ kúrò,
Bàbá lè dín náà lọ́la gbọ́n wò ṣe mọ́.
àwa ò dẹ̀ ní kúrò mẹ́.
Ẹ̀rí kú bẹ́ẹ̀.
Ẹ̀ lóò mà.
Ẹ lọ́ọ̀rẹ́ yìí, ẹ káàbọ̀.
Màmí wa.
Girama lọ́kọ́ pè sórí ẹ̀.
Girama rèé.
Bẹ́ẹ̀ ni mo kí yín o, àti nísìnyí o. Ají gbàngbà ají máìtì.
Ẹ ṣeun máa
Mo kí yín olórí.
Yes ma.
Olórí Àṣàkẹ́.
Yes
àkìyìn
Ah, ṣé wọ́n ti jẹ́ náà sí yín títí o, èmi gan ti gba pọ́ọ̀lù ti sú mi. Pé mo ti fún yín ní gbogbo orúkọ, mo ní àyè náà lẹ tó bẹ́ẹ̀ o, ìbàdí àràn, ewé fojú owó, olórí láàfin.
Yes ma.
Ẹ ṣe gan-an, ohun yá máa dùn ní ní tí ọmọ aráyé.
Ẹ ṣe mọ́mì. Àmì o.
Ẹ ṣe àlàyé, ẹ káàbọ̀, ẹ ṣe o, God bless o.
Yes ma, ẹ ṣe ma.
Àti gbogbo àwọn tó ń gbà wá lálejò, kì í ṣe ẹ̀yin nìkan ló gbà wá lálejò, gbogbo fámìlì náà gbà lálejò.
Yes. Gbogbo wa ni. Bẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a dúpẹ́, ẹ ṣe gan.
Ẹ ṣe girama.
Ẹ briefly ní nǹkan tẹ̀ ní ká dá sí. Ṣé rí ọmọ Wùmí yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí ìgbà méjì máa jókòó wọ ọ̀rọ̀ ẹ̀ báyìí, máa rí pé ṣé àwọn mo ti sọ́rí kò wá láti ilé rẹ̀, kò ń ṣe ọmọ tó bí ire. Ṣé mo àwọn Yorùbá ló máa ń pòwe pé tó bá kọ́ ọ̀nà, ó yẹ kó lu ẹ̀ náà tó kó tún rẹ̀ kọ́.
Ó tún rẹ̀ kọ́.
Tó bá tẹ̀ jẹ́ pé wọn kò yẹ kó tún rẹ̀ kọ́ bọ̀, kò tún rẹ̀ kọ́ rárá. Ṣé wá rí àwọn tó ń tẹ̀lé àwọn tí àwọn group ẹ̀, àwọn gbé wá láti ilé rẹ̀, ẹ rí pé gbogbo wọn kindergarten nursery ni wọ́n wà. Tẹ bá rí inú nǹkan gbà tẹ̀ sílé, tẹ bá rí bí èyí tó pe rẹ̀ ní mi lè sọ pọ́kùnrin ni, because mo sọ pé kò níyàwó sílé, tó pe rẹ̀ ní leader àwọn tó ń lead group Wùmí, tẹ bá rí bó ṣe bú ọkùnrin wa, tó ń fa ọkùnrin wa pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, ló ń fa àwọn ìyá torí ọ̀rọ̀ tí wọ́n ní ọ̀rọ̀ tí ọkùnrin wa sọ wípé Wùmí ò ní ṣe test kankan gbà kan, wípé ọkùnrin wa jáde láti wá bẹ Wùmí ni. Who is Wùmí? Ẹjọ́ tó rọ lọ́hùn.
Who is Wùmí? So ẹ máa ti rí pé group wọn yẹn, group kindergarten ni, wọn ò lọ́pọlọ, they are not intelligent. Ṣé tó bá jẹ́ pé wà intelligent ni, àní èèyàn kú sínú ilé, kò sẹ́ni bí ẹ̀yin náà dẹ̀ máa ń sọ, èmi ò wọ́n bá ṣe tó lè fẹ́ explain, ṣá máa la ọpọlọ wa ká kú sínú ẹ̀ ni wípé àpá àsọ pé Wùmí ló pa ìmọ́lẹ̀ bọ̀ tó wà níbẹ̀, tó bá lè jẹ́ pé ọkọ ẹ̀ ní tó lè ṣe pé òun ò ní bímọ fún, kí ló dé tí ò jà fún ìmọ́lẹ̀ tó lọ gba lọ́ọ̀yà Fálóyè àbí Fádínà àbí wọ̀rẹ́fà tó gbà?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ló dé tó lọ gbà ẹ̀rọ Fálànà?
Fálànà.
Kí ló dé tó lọ gba lọ́ọ̀yà? Kí ló dé tí ò fight fún ẹni tó bímọ fún? Torí kò ń ṣe wọn ò má rí tó yẹ yín òun ìmọ̀ ẹni ọlọ́kàn ṣe kò sí ìwé sí i pé wọ́n má rí. So bí mo dẹ̀ ṣe sọ from the beginning, tó yẹ yín, partner ni, partner ló jẹ́. So àwọn partner mi gan, bẹ́ẹ̀ ni, àwọn partner mi gan better ju kéèyàn má rí lọ, because wọ́n cherish nǹkan relationship tó ní, but wọ́n ò cherish relationship tó wà láàrin wọn àti ìmọ́lẹ̀.
Partner ni.
Kò dẹ̀ tó wá cherish ọmọ tó gbé dání. Tó bá yẹ pé lóòótọ́ ọmọ tó gbé dání ọmọ ìmọ́lẹ̀ ni, kí ló kọ̀ ọ̀fẹ́ àwọn àpọ̀dà tó ń tẹ̀lé àwọn ogun ò lè sọ fún ni? Wọ́n dẹ̀ láwọn obìnrin sínú group ẹ̀yẹ, but àwọn obìnrin tí wọ́n ní sínú group ẹ̀yẹ, wọn ò ṣe obìnrin, wọn ò ṣe abiyamọ, apẹnilẹ́kúnjayé ni wọ́n. Tó wọ́n bá apẹnilẹ́kúnjayé, ẹ̀kọ́ ti fojú hàn. Àní kí ló pa ìmọ́lẹ̀ sínú ilé? Kí ló pa tí ọmọ pé àpọ̀dà yìí tí mo sọ pé kì í ṣọkùnrin yẹn tó jẹ́ pé ọmọ ó lóun ní tí ọmọ kan tó pe rẹ̀ tó ní nǹkan kan lòún rí? Mo sọ pé kò lọ sí school. Mo sọ pé abẹ́ gọ́tà náà ti yọ síta. Mo sọ pé ọmọ ẹ̀rẹ̀ ni. Mo sọ pé kínní ni ẹlẹ́dẹ̀ ṣe mọ̀ pé àwọn ẹlẹ́dẹ̀ inú ẹ̀rẹ̀ náà ti máa ń lùwẹ̀. Ó lóun psychology. Ẹ lọ wọ àwọn tó rí di psychology, ẹ mọ̀ òun máa sound, but eléyìí ò sound rárá. Ẹ mọ̀ pé ọmọ rẹ̀ ni pẹ̀lú bó ṣe sọ̀rọ̀ tẹ́lẹ̀, bó ṣe ń sọ̀rọ̀. In fact, mo wish kẹ́ gbọ́ fídíò yẹn, kẹ́ gbọ́ voice message yẹn tó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí ọkùnrin ìwà ipò wọn fẹ́ wá bẹ Wùmí ni. Who is Wùmí? All the nation, what they want Wùmí, ó come out kó wá sọ pé nǹkan báyìí ló ṣe ìmọ́lẹ̀ tó ló wà ń bẹ̀. Ó wà ń bẹ̀ 24 hours, ó wà ń bẹ̀ 2 days, ó wà ń bẹ̀ 3 days, ó wà ń bẹ̀ 74 hours tí ọmọ yẹn fi kú, ó wà níbẹ̀. In fact, ká ní ìlú tó dáa ni, owó gángan ní number one suspect, because òun ni ìyàwó ẹ̀, òun náà jọ ń jẹ tó jọ ń mu. Ó lè olóòwò sí rice níbi tí ọkọ ẹ̀ tó ti ń fún lábẹ́rẹ́, tó dẹ̀ mọ́rọ́ abẹ́rẹ́ tó ń fún olóòwò sí rice. So ọ̀gá wa jẹ́jẹ́ náà. Òkè tó bá mọ̀ nípa ikú ìmọ́lẹ̀, kí ló lọ gba lọ́ọ̀yà fún? Olórí kórí ẹtí náà ní ṣe pé olórí kórí bí ẹja sára tí mo sọ pé ọmọ rẹ̀ ni. Ó wá ń sọ ipe wọ́n tẹ́ mú báyìí sínú sitting room ẹ̀. Odidi celebrate tó bá kú sí bí orí bẹ́ẹ̀dì ló yẹ kó wà. Kí ló ń ṣe nílẹ̀ lẹ̀? Àní wọ́n tún sọ̀rọ̀, wọ́n á tún fẹnu ara wọn kó bára wọn. Oníṣègùn ilẹ̀ lẹ̀ sí ti room ẹ̀ náà tẹ̀ sí. Orí bẹ́ẹ̀dì kan ló yẹ kó wà ní. Ìmọ́lẹ̀ kì í ṣọmọ ilẹ̀ náà, orí bẹ́ẹ̀dì ló yẹ kó wà. Bí o bá tiẹ̀ kú, even go yẹn sì lè wà.
Orí bẹ́ẹ̀dì ni.
Orí bẹ́ẹ̀dì ló yẹ kó wà for even go for 2 days. Orí bẹ́ẹ̀dì ló yẹ kó wà. Ọmọ kú, ẹ̀ sọ fún bàbá ká ní bàbá ká ní Ọlọ́run ò ní sí bàbá yẹn ni tí mo sọ fún yín from the beginning. Ẹ máa gbọ́ gbogbo nǹkan tí mo ti ń sọ. Wọ́n ti prepare láti lọ sí ọmọ yẹn, wọ́n kàn lórí lọ ni.
Ah.
Kàkàrí wọn ló dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo ọ̀rọ̀ social media yìí. Wọ́n kàn lórí lọ ni. Wọ́n ti ẹ̀gbá wọn, wọ́n ti wẹ̀, wọ́n ti gbé rẹ̀, wọ́n ti gbé ìkọ́nù ẹ̀, wọ́n ti di ilé tí wọ́n ti fòwú di ní gbogbo wọn.
Ah. Ìyẹn lé o.
Yes, wọ́n máa lọ jù síbi kan ni. Wọ́n dẹ̀ lórí lọ́wọ́ orí mọ́.
Ah.
Kó tó fẹ́ ṣe nìyẹn. Bọ́ Ọlọ́run tó wà lórí ìtẹ́ títí kó tí kò sùn, òun ló jẹ́ kí bàbá yẹn kó ṣe dandandandan òun máa débẹ̀. So gbogbo àwọn arábí iṣẹ́ ẹ fi wù mí sílẹ̀. Ó lóun pe bàbá ìmọ́lẹ̀ lẹ́jọ́. Ẹ Jésù ló pè lẹ́jọ́. Ó wá jáde, ó ń kọrin, ó ń kọrin Olúwa. Jésù ló pè lẹ́jọ́. Tó bá ti lè pe Jésù lẹ́jọ́, tó dẹ̀ ti lè jàre, ká máa wò bọ̀. Gbígbóná lóko ni bí pàkúté ni.
Wọ́n ló ní wọ́n ló láfi àfikún wá káwọ́ pọ́n ìròjọ́ o pé wọ́n bà ló kọjá o.
Àní kò lẹ́kọ̀ọ́. Ọmọ tí ò lẹ́kọ̀ọ́ ni, ọmọ tí ò jáde nínú eré ni, ọmọ tí ò lẹ́bí, tí ò níran ni, àtọ̀húnrìnwá ni. Tí ó yẹ yín, òun ló ṣe ń sọ bẹ́ẹ̀ kí bàbá ẹni tó sọ pé ó bímọ fún kó wá kó fẹ́ pè lẹ́jọ́. Ọmọ yẹn, ìdájọ́ ẹ̀ ń bọ̀, ìdájọ́ ẹ̀ ń bọ̀. Gbogbo ìgbà tó ń gba bàbá yẹn lórúkọ jẹ́ ńkọ́? Ẹ mọ adúlé ìpè tó sọ fún bàbá yẹn. Àwọn oníṣòwò àdàdàdà tó ń tẹ̀lé táwọn ò lè jálè kan ló gbà yẹn, àbí tí wọ́n di, àbí wọ́n fi ewu elépo dé etí nígbà tó ń ṣépè fún bàbá yẹn. Tí wọ́n bọ́ síta kan sọ̀rọ̀, wọ́n dẹ̀ wọ́n ní bàbá gbé business wá sórí social media. Kàrímù àbí kí lórúkọ àbí Kàrímì àbí ẹ̀gbọ́n ìlú kọ́kọ́ bẹ̀rẹ̀ orí social media. Òun náà lè ti jáde.
Wọ́n yẹ jáde lórí social media yìí pé nigga is gone, kọ́ wọ́n gba trophy wọn. Àbí ṣé bàbá Mohbad ló kọ̀ yẹn síbẹ̀ ni? These people, ìdájọ́ wọn bọ̀. Ṣé ní gbogbo ẹ̀jẹ̀ ní ká má ṣe pè fún wọn, gbogbo wọn pátá, nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, gbogbo àwọn group ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ló máa ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ wọn, àtọkùnrin àtobìnrin. Kí ló ń sọ? Kí ló ń sọ? Iṣẹ́ ní destruction ni àwọn òde ẹ̀fẹ́. Kò sí nǹkan tó lè sọ tó lè fi jẹ́ ká padà lẹ́yìn bàbá ìmọ́lẹ̀. Bó bá yìí kó pè kó kó pè, èmi sọ fún wípé Ọlọ́run ló pè lẹ́jọ́. Ọlọ́run sórí ka ẹ̀mọ kí lórúkọ ẹ̀ wòye bàbá Mohbad tó pè lẹ́jọ́ yìí, kì í ṣe bàbá Mohbad ló pè lẹ́jọ́. Ọlọ́run ọba ayérayé, ọba ayé má yẹ, ọba tó pé mi ni má bẹ̀rù, ọba lèmi lè ṣe àyàm àtàyàm, òun ló pè lẹ́jọ́. Káwọn wẹ́n tó máa rìn, mo fẹ́ wẹ́n tó ṣe jẹ́ lọ́yà ẹ̀ nígbà tó pè Ọlọ́run lẹ́jọ́. Kí ló ń ṣe nínú àní iṣẹ́ nígbà tí mò ń gbọ́ gbogbo kí ni ẹ̀ níṣẹ́ ló dàbí pé kí tó bá yẹ pé mi ni Ọlọ́run sọ fún kọ̀mí ká lè mi lọ́lọ́run, máa kọ́kọ́ wọ́n jò òjò olórí wọn lórí gbogbo ẹnu òyà kọ́kọ́ yọ mi ìdẹ̀ ní jẹ́ kọ́ kú. Ọkọ mi nítorí àìní òṣìṣẹ́ Ọlọ́run, nǹkan tó sọ fún mi, ó nítorí àìní òṣìṣẹ́ Ọlọ́run, because màá nà wọn nípa sọ̀gbọ́n ní gbogbo wọn pátápátá àti gbogbo àwọn ẹgbẹ́ yẹn pátá, màá kọ́kọ́ fi agbára Ọlọ́run máa fi hàn wọ́n. Àwọn oníwọ́n pààyàn, ọmọ tí ò sí kì í tí ò ṣe kọ́ ó lọ síṣò, ó dé, wọ́n lù ú pa torí pé ó sọ pé òun fẹ́ ju ọmọ sínú. Ẹ kọ́kọ́ bá lè lọ́wọ́ ìwé pé tó bá yẹ pé òun ló bí ọmọ yẹn, àtọ̀ ẹ̀ ló fi bí ọmọ yẹn, tó máa sọ pé òun á fẹ́ jù sínú odò, tó máa sọ pé òun fẹ́ jù sínú odò. Wọ́n ní kó wá ṣe nǹkan kò ṣe, ó wá ń pariwo káàkiri gbogbo ayé. Ọlọ́run àwọn gbogbo wọn jẹ́ kí n fẹ́ lómi láàyè. Ọlọ́run Mò ń bọ̀ wá Ọlọ́run Ẹ máa gbé tó bọ̀jà rẹ.
Ẹ ṣe mọ́mí wa o. Kò yá lógún ọdún. Ẹ ṣe mọ́mí.
Bẹ́ẹ̀ ni, mo kí gbogbo ní.
Ẹ ṣe
God bless you, sir.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio.
Mọ́mí wa Mrs Abibat, wọ́n ní lóòótọ́ bó ṣe jẹ́ gan nìyẹn o. Wọ́n ní àwọn rí tó ṣẹlẹ̀ yẹn gẹ́gẹ́ bí distraction. Ẹ ṣe gan ma, mọ́mí wa Mrs Abibat, ẹ ṣe gan ni mà. Hello.
Ẹ káàsán, Alhaji Quadri.
Ẹ̀gbọ́n àfin tó ti wọlé sórí ètò.
Àti látàárọ̀.
Mr Mr Àfin of the universe.
Àwa nìyẹn o, àkó ètò.
Ẹ kú ìtọ́jú ọjọ́ àti dúpẹ́ lọ yín lórí ètò.
Ìyá Ọlọ́run ni ẹ̀yin la dúpẹ́ lọ́wọ́, ẹ̀yin lẹ́sẹ̀.
Ẹ ṣeun gan ni.
Yes sir.
Tó ọ̀rọ̀ tí Wùmí sọ nìyẹn o.
Ah, ẹ má bínú o, mo ẹ̀ṣẹ̀ wọlé ni, mi ò mọ mọ́ọ̀chì ń pa grandma ló sọ̀rọ̀ láà.
Ẹ̀ṣẹ̀ wọlé. Etí aṣọ ni pé Wùmí ti pe bàbá Mohbad lẹ́jọ́ ipe wọ́n parọ́ mọ́ ń pé òun máa ń fi oògùn oorun sínú Indomie Mohbad, ipe wọ́n dẹ̀ lóun máa ń rìn lọ ńlé ètò pé ẹ̀lẹ́jọ́ fún nìyẹn.
Wọlé.
Níta ń discuss lórí ẹ̀ náà nìyẹn.
Ẹn tó gbẹ́ kòtò gbẹ́ jìn, ẹn tó jẹ́ kò síbẹ̀ náà kò dá lápá. Kí la wá lọ sí Supreme Court fún? Ṣebí bàbá Mohbad even ṣebí Naira Marley kan testify sí wípé èrè Wùnmí ò mọ̀ wípé ńgbà míì ó máa ń lọ 2-3 days kò kí wálé. Bàbá Mohbad nìkan kọ́ ló sọ náà, àwọn kan ti sọ kí bàbá tó sọ. So tó wá máa sùn bàbá Mohbad sí kọ́ nítorí ọ̀rọ̀ yẹn, àwọn tó máa sùn wọ́n pọ̀ gan.
Ah, ìtàyè gbogbo ẹ̀ sọ.
So àwáwí ló ń sọ. A ní kó ṣe DNA. Mo sọ fún yín, mo ní DNA, mo ní Wùmí ò ní ẹ bá ṣe. Mo sọ nígbà bí 3-4 weeks ago, mo sọ, mo ní Wùmí ò ní ẹ bá ṣe DNA yẹn, torí mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ, ó mọ̀ pé nǹkan ló lọ́mọ. So gbogbo tó ń sọ yìí, àwáwí àwáwí láti máa fi prolong matter yẹn ni nǹkan tó.
Network o.
Hello sir.
Ẹ̀hẹ́n, àgbọ̀yìn àti gbọ̀yìn padà.
Now pé kọ́ fún wa ní date máa hold coroner inquest.
Wọ́n ní làwọn èèyàn wá ní àwọn èèyàn ní wọ́n ní distraction ọ̀rọ̀ yẹn jọ.
àwọn tó fẹ́ wá kọ́ wá rojọ́. Ẹ náà wọ́n fi distract wa ni now, wọ́n fi distract.
Network Mr. Àfin o.
Hello sir.
Wọ́n kọ̀ọ̀kan disturb yín.
Bẹ́ẹ̀ ni, mo ti hang ẹ off.
Ok, ẹ máa bọ́rọ̀ pọ̀.
So distraction gbogbo eléyìí tí wọ́n ń ṣe yẹn, ẹ dájọ́ court ká wá sọ kí everybody wá sọ tẹnu wọn, ká mọ ibi tí ojú ọ̀rọ̀ ń lọ. Sọ́tùmọ̀ pé bọ́ ṣe ń gbélé wa, bọ́ ṣe ń gbélé wa, wọ́n á máa prolong matter yẹn ni tí o gbẹ́jọ́ yẹn á fi kú, tí ó máa fi sún ẹni everybody. Pattern tí wọ́n ń lò nìyẹn. Wọ́n ti mọ weakness Nigerians, wọ́n ti mọ̀ pé Tí nǹkan bá ti ń gùn jù ní kálukú àmọ́ ayọ̀sẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan lẹ́yìn kọ̀ọ̀kan lẹ́yìn kọ̀ọ̀kan ni. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. So Wùnmí ò ní point, wọ́n sọ̀rọ̀ àbá kò ní point rárá. Àwọn tí wọ́n testify sí ọ̀rọ̀ yẹn, wọ́n ṣe méjì, wọ́n ṣe mẹ́ta. So wọ́n ṣàgbé bàbá nìkan ló wá sùn. So kò ní point o.
Ẹ ṣé
Wọ́n ní kí n dá sí nìyẹn olóòtú.
Ẹ ṣé gan ni, Mr. Babátúndé.
Adẹkùnrin ọjọ́.
Ẹ wo, adúpẹ́ lọ yín o, ẹ bá kíyàwó yín àtọmọ.
Ẹ sà.
Kẹ́ẹ̀dẹ̀ kí Mr. Ṣeun tí wọ́n gbá nọ́mbà 11, ẹ̀yìn gbá 7.
Yóò bá sọ̀rọ̀ láàárọ̀ ìkan. Wọ́n bí pé ṣé mo ti get in touch pẹ̀lú yín.
Ok.
All right sir.
Ẹ ṣé sir.
Ẹ sà, ẹ ṣé gan. Yes sir.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú.
Hello. Ah, Mr. Ṣe kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ah, ẹ ti ẹ̀ gbá géèmù yẹn tẹ̀lé wa yín ni, ṣé ẹ sọ fúnra yín tẹ́lẹ̀ ni?
Ara àjọ mọ́nítà náà ni. Ẹgbẹ́ ọ̀fẹ́ náà.
7 ti pè, 11 ti pè.
7 ti pè, 7 ti pè, 11 ti pè.
Striker ló kù wá.
Bẹ́ẹ̀ náà bá wọ bára ṣe lọ ká máa rí pé ó dà ṣe bàbá ìyá ńlá kan ló máa padà jẹ́ lọ́jọ́ ọ̀la. Nìkan ṣe rí pé yẹ pọ̀ pé láti fi lọ́jọ́ èmi náà ni mo dìlé. Táfi padà rí.
Bẹ́ẹ̀ ni, èdè ṣòwò rẹ̀ ṣòwò rẹ̀. Bẹ́ẹ̀ ni. Tó ẹ bá wa dá sí i.
Ẹ jẹ́ rí ọ̀rọ̀ ẹ sà. Jẹ́rí nǹkan tí òun mi ṣe yẹn, wàhálà lójú tèmi. Èmi rí kò lẹ́kọ̀ọ́ bọ̀, èmi dẹ̀ tún rí pé ó dáa.
Ok.
Tó débẹ̀ kò ní ẹ̀kọ́ bọ̀, lójú tèmi ó tún dáa ni. Bó ṣe pe bàbá ọkọ ẹ̀ sí, bó ṣe pe bàbá ọkọ ẹ̀ lẹ́jọ́ yẹn, ó wà òkè gan. Ṣèbí ó ní wọ́n fóun lórúkọ jẹ́ wípé wọ́n sọ pé òun fògùn oorun sóúnjẹ fún ọmọ òun. Àlọ́tọ̀nà ọmọ tó sọ̀rọ̀ ó ti kú. But ṣèbí Naira Marley wà láyé, Naira Marley ò tí kú náà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo tó lè ṣẹlẹ̀, Naira Marley lọ́kọ̀ tó báyìí sí, because nínú ọ̀rọ̀ Naira Marley ń lé nínú rẹ́kọ̀ tó wà tí Mohbad ti ṣe, ó sọ pé tó bá jẹ́ pé Mohbad ìyàwó ẹ̀ ní problem ẹ̀, because òun lọ fanú bí ẹ̀, so ó pàṣẹ kó lè dànù sódà kó dà mú class ní ayé ẹ̀ náà. So gbogbo bá mọ̀ pé ẹ̀rọ fẹ́ ṣe àwọn tó tẹ̀lé ẹjọ́ pọ̀ gan, because kí ló expect báwọn èèyàn máa ṣe káyọ̀ wọ́n pé bó ṣe ṣẹlẹ̀ tó bá jẹ́ pé no ẹ tẹ̀jẹ́ ká tó ta ló súnmọ́ Mohbad jù?
Yes.
Òun kọ́ ni next of kin Mohbad jù.
Ìyàwó ni.
Nǹkan kan ń ṣẹlẹ̀, ọwọ́ ta lórúkọ kan ti máa bèrè, ọmọ máa drag, òun ló máa drag náà pé kí ló ṣe é, because ẹjọ́ súnlé ni láti rà gbọ́ pé lọ sí show ní Sunday. So kí ló wá pa níjọ́ Sunday? Because àwọn òbí pé 2 days ló ló kú, kí ló pa? Ọgbọ́n tó dá gẹ́gẹ́ kí ìtọ́ tí màmá sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ ṣe òkú yẹn ló fún àṣírí ni. Kẹ́hìn kan máa mọ̀ sí, because ẹ ti pẹ́ bàbá, ẹ ti ní kọ́ máa bọ̀, bàbá ti ń bọ̀, ẹ wá pé bàbá padà pé ara ọmọ ti yá. At the end of the day, bàbá yẹn wá fi ọpọlọ ọkùnrin, ó fi gbé, ó wá fi maturity gbé, ó wá lọ síbẹ̀. At the end of the day, ó wá lọ fún ọmọ ẹ̀ lé. Wọ́n ẹ̀sẹ̀ ti pé bàbá, wọ́n ẹ̀sẹ̀ ti sọ pé bàbá máa bọ̀, wọ́n ẹ̀sẹ̀ tí wọ́n ti pé bàbá padà pé ara ọmọ ti yá. Ara ọmọ tó yá, ṣóun ló falẹ̀ lọ ẹ̀ sábẹ́ sókè. Wùmí ò lọ́pọlọ. Ó ní family tó dáa, ó ní family tó dáa ṣe é sí mi. Tó bá tó bá fún family tèmi ló ṣe é sí mi. Ó pẹ́ tó padà jẹ́ òun láti tẹ́wọ̀ tani Wùmí.
Lóòótọ́.
Because à ń sọ gan ọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló sọ pé tó bá jẹ́ pẹ̀lú family wa ló ṣe é sí mi, á ti jẹ́wọ́. Ọ̀nà ọ̀rá gan Wùmí á ti jẹ́wọ́. Gbogbo ìjọ pọ̀nà tó pọ̀nà ilé ẹjọ́, ilé ẹjọ́ máa ṣe tiẹ̀, family máa ṣe tiẹ̀ ni. Wọn ò bí ire. Tó bá yẹ tó kù sí ilé ẹjọ́ kò ẹ̀ tó sì máa family báwo òun èmi dẹ́gbà pé eléyìí tó tiẹ̀ ṣe yìí kò lè bọ́ ń bẹ̀. Bó ṣe tó wọ́n lẹ́jọ́ ẹ̀ ló dáa, tó bá dé court, kálukú aṣọ tẹnu ẹ̀.
Ok.
Bàbá mi mọ́tò bá sọ nǹkan tó rí. Ó ti sọ wípé ọmọ òun sọ fún àwọn ohun tó jẹ fún òun.
Àbí?
Àwọn ọ̀sán nǹkan tó ṣẹlẹ̀. Sọ bí ẹjọ́ á tẹ̀ máa wọnú ẹjọ́ lọ, ẹjọ́ á bẹ̀rẹ̀ tó kọ́ corona point táwọn jẹ́ retí gan táwọn ẹjọ́ tó bá wọ̀ kọ́ tó bá wọ̀ kọ́ pẹ̀ tó kúkú pẹ́jọ́ lọ kóòtù straight. Kí ló lọ́dọ̀ ni? Kánà rojọ́. Tó bá yẹ kó tó fẹ́ nìyẹn, ìgbà kò lẹ́kọ̀ọ́. Èmi dẹ̀ mọ̀ wípé àwọn fans
Òun náà gbọgbọgbọgbọ, àwọn kan wà nínú wọn, because gbogbo wọn ò lè yọ lórí burúkú, gbogbo wọn ò lè sùn bọ́, gbogbo wọn ò lè sùn bọ́ wọn Àwọn kan máa wà nínú wọn tó máa, bẹ́ẹ̀ ni, àwọn kan máa wà nínú wọn tó máa bá Wùmí sọ òtítọ́ rọ̀.
Kọ́ síbi kan náà.
Wùmí gbọgbọgbọgbọ fúnra rẹ̀, ọmọ burúkú ni láti lẹ̀, kò lè gbọ́rọ̀. Ọmọ burúkú ni Wùmí fúnra rẹ̀ láti lẹ̀. Tó bó ṣe pọ̀ lẹ́jọ́ ẹ̀, ó dà kí bàbá Mohbad máa bẹ̀rù. Ọmọ fúnyà, àwọn tó pè lẹ́jọ́ gan pọ̀, wọ́n sì máa pe àwọn fáǹsì Mohbad gangan táwọn wá justice fún Mohbad tó máa pè wá lẹ́jọ́. Bàbá sì máa ní ká wá court ká wá rojọ́. Because gbogbo wa ti a sì fi ọ̀rọ̀ sábẹ́ àwọn, a fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ tẹ́lẹ̀. Nígbà tó ọ̀rọ̀ bá dojú ẹ̀, káàdì kó máa bẹ̀rẹ̀ sí sọ tẹ́lẹ̀ jáde. Wọ́n ti gbogbo tí gbogbo àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí kẹ́lu bò, ara ẹ̀ á balẹ̀. Ojú ẹ̀ sí ni ó máa padà jẹ́wọ́. Pressure Mohbad máa mú á jẹ́wọ́.
Ẹ ṣé gan.
Ikú tó pa Mohbad kúrò lọ́kùnrin lọ́kùnrin ló pa o, ọ̀ ikú tó pa á padà sọ.
Ṣùgbọ́n ó máa sọ nǹkan pa ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni, àlóhùn ló pa, bọ̀dù wọn tó ṣe ó wá ṣàlàyé.
Ẹ ṣeun.
Nǹkan táwọn á fà ẹ̀ nìyẹn.
Ẹ ṣeun gan, Mr. Ṣeun.
All right, sir.
Agídí, ẹ ṣeun o.
Bẹ́ẹ̀ni, all right, sir.
Ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. Bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Hello.
Hello, Alhaji.
Ẹ̀gbọ́n Abdullahi kọ́ yìí.
Hello.
Ẹ̀gbọ́n Abdullahi kọ́ yìí.
Ah, èmi ni o.
Ẹ̀yin náà ti ń dàfin lọ, ẹ ti ń dàfin lọ díẹ̀díẹ̀ nìyẹn o.
Èmi ni ẹ jẹ́ ń lo, ẹ jẹ́ yá ohun ẹnjìníà lò. Ẹyẹ méjì ò jàṣà.
Ẹ̀yin ò sáfin ọkọ ìyàwó lẹ́yìn.
Ah, ọkọ ìyàwó lè mi o. Ẹ sọ fún grandma kọ́ má bá mi du ìyàwó mi o. Kọ́ fi ìyàwó mi lẹ̀ fún mi o.
Ọ̀dà
Ẹ káàbọ̀, Alhaji.
Ẹ wò,
Ẹ káàbọ̀, ẹ kú o.
Ẹ ṣeun sà.
Ẹ dẹ̀ lẹ bá dẹ̀ fojú wa sọ́nà
Ẹ wo, ó ga, ó ga, tàbí sáré bọ̀ náà nìyẹn.
Mo tiẹ̀ try kí n pè yín gan sẹ̀ bọ̀, mi ò wá mọ time bí tẹ wà. Mo try kí n pè yín pé kí n kàn kí yín, kí n yà láfíà yín wò.
Ẹ ṣeun sà.
Ẹ káàbọ̀.
Tó.
Ọ ayé gbẹ̀ngbẹ̀.
Mo kí yín.
Ṣé DJ Bass ló wà nínú kíní lèmi àná?
Lẹ́nìí àwọn méjèèjì ni.
Àwọn méjèèjì, alhamdulilayi.
Combination tó ní.
Ayé gidigba, mọ́ kí yín o.
Kí n sà.
DJ Bass J, mo kí yín o. Yeah, ìyàwó mi olórí láàfin, mo kí ẹ̀yin náà.
Ṣé ẹ ti kó ààfin? Ṣé ẹ ti kó ààfin tẹ́ ẹ máa fún wọn sí?
Ẹ má wọrí, ó ti ń ṣe roofing lọ ṣe ń sọ roofing palace. Mo gbọ́ níjọ́ tí olórí mi ní ìjọ́ tí bá ṣe nǹkan tí ò dáa, àwọn ò ní fìyẹn bá mi lò. Wọ́n á lò tíjọ́ tí mo ṣe nǹkan tó dáa. Àwọn obìnrin gidi nìyẹn, wọ́n ṣe bá àwọn obìnrin játijàti bíi ti wọ̀ mí. Àwọn ẹranko, Wùmí àti mọ́mí Mohbad, ẹranko làwọn pípẹ́.
Ọ̀rọ̀ tá a gbé wálé ní nìyẹn o, ó sùn bàbá Mohbad o.
Yẹ ẹranko gidi làwọn pípẹ́ yẹn. Kíní tí mo dẹ̀ kí, mo kí everybody o, mo kí engineer, mo kí màmá Èkìtì, mo kí grandma, mo kí everybody. Ọ̀rọ̀ tí mo dẹ̀ kí Agége, ẹ̀gbọ́n Agége yẹn, ẹ̀gbọ́n yẹn ti ń strike gidi o. Máa ń gbọ́ wọ́n strike gidi. Nǹkan tí mi ò bá ráyè join program, mo máa ń padà gbọ́ everyday. So wọ́n gba ẹ̀gbọ́n yìí, wọ́n ń gbìyànjú. So nǹkan tó dẹ̀ sọ yẹn, èmi náà bá nǹkan tó sọ yẹn lọ. Mo ti máa ń ro kíní yẹn wàhálà tàlà pé nǹkan tí Wùmí ṣe yẹn kò lè ṣe nu family mi o, kò lè ṣe nu family tèmi náà o. Àwọn á ti jẹ́wọ́ o, á ti jẹ́wọ́ gidi o, wọ́n máa bá fà á. Kò dákẹ́nu má kò, kò dákẹ́nu má kò. Ká lẹ́nu ká ní inú àwọn family daddy Mohbad yẹn, ká lẹ́nu wọn kò sójú kan ni, kí gbogbo wọn kọ́ wá dúró tira wọn, kọ́ jókòó tira wọn, kọ́ dìde mọ́ra wọn. Gbogbo òṣì játijàti tí Wùmí, even kí ìyá Mohbad tójú lórí burúkú yẹn kó máa wò wọ́n lórí burúkú ẹ̀, wọ́n á ti fún ní size títí ẹ̀. Òun náà á mọ̀ pé ìgbà tóun wá sínú family yẹn, kò gbé ọmọ yẹn dání, kò gbé Mohbad yẹn, kò gbé wá sínú family wa. So inú family wa láti jọ ṣé àbí.
Ìsídà kórì ẹ pé àbí torí ẹ ò bá pé yẹn, wọ́n á fún size títí ẹ̀. Wọ́n á fún size títí ẹ̀ kó tí ẹ ní pẹ́ gbogbo òṣì tó tọ́jọ́ ń ṣe yẹn, wọ́n ti máa orí wọn á ti pé papọ̀ sójú kan. Mo kàn tí ẹ̀jẹ̀ wá ní kí n check ní omi ò mọ̀ pé mo ṣáà wò pé kí n tún check bóyá program ti bẹ̀rẹ̀.
Ẹ ṣe ń sà.
Mi ò tí ì tawọ́ sí DJ Babs, mo jẹ́ yín ní lunch lọ́sàn-án.
Ah, ó ti dà. Ó ti dà.
DJ Babs, ẹ̀yin ní lunch kan lọ́sàn-án yìí.
Ẹ ṣe.
Mo máa tawọ́ sí yín.
Ẹ ṣe, ẹ ṣe sà.
Mo máa tawọ́ sí yín.
Ẹ ṣé.
Ọ̀rẹ́ àpò ètò kí n tún jẹ́ kẹ́lómi contribute.
Yes, sir.
Alájẹ káàbọ̀.
Yes sir, ẹ ṣé sà.
Ayé gbẹ̀ngbẹ̀ olórí láàfin, mo kí gbogbo yín o. Ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Yeah.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́.
Ayé ẹ rí pé àwọn èèyàn ń wọ́n yarí tán o. A jẹ́ pé bí a ṣe ń gbáradì láti máa lọ sílé, ẹ̀yin tẹ́ wà ní orí ètò lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé ẹni gbogbo àwọn programs wa tá a máa ṣe lénìí, back to back ni o, ó máa tẹ̀léra wọn ni. Ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé, ah, ẹ má jà gbé call mọ́ o. Àwọn ará South Africa ti ń pè, àwọn ará South Africa ti ń pè. Ẹ jọ, ẹ jẹ́ kó di next program láàrin 15 minutes nísìnyí, a máa padà back to back la máa ṣe. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ jẹ́ ká sì wà ń bẹ̀, ẹ jẹ́ ká sì wà ń bẹ̀. Gbogbo àwọn ètò yẹn ó tẹ̀léra wọn ni. Láàrin ìṣẹ́jú bíi 15 sìn, a máa wọlé. Kò ó ṣe Africa time o, bó ṣe máa jẹ́ nìyẹn o.
QH Radio time.
Tó wáyé ìwé jábọ̀ lọ ní.
Ẹ jẹ́ ká máa gba pábílìkì wa pé lẹ́ẹ̀kan sí pé ẹ ṣeun o, àkú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ pátápátá. Lórúkọ gbogbo àtàjọ ṣiṣẹ́ nílé àṣà àgọ́dọ̀ fún ti àkọ́kọ́ ọlọ́jọ́ tòní, lórúkọ mi àbíbọ̀lọ̀ lágbàá ṣùgbọ́n àmọ̀ sí ayé bọ̀ àti lórúkọ Àdùfẹ́ Akéwì, àkí pé ire o, ire kan.
Ire kàbìtì tó. Ẹ ṣe gan ìgbà olólùfẹ́ wa Quadri Hamzat lọ́lùkọ́ mi, ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ́ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.